Naira nítorí pé kí ni ó ṣe yùkẹ́yùkẹ́ pẹ̀lú àwọn ọmọ ìjọ rẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lójú òpó ìròyìn Platform Times. Wọ́n ní ilé ẹjọ́ tó ń gbọ́ àwọn ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìfọ̀rọ̀yàn bánilòpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, òun náà ló jẹ́ pé lánàá lánàá wọ́n ti ní kí wọ́n gba onídùúró pásítọ̀ kan tó ní ilé ìjọsìn tí wọ́n pè ní Irene Christian Ministry, tí wọ́n pe orúkọ rẹ̀ ní Daniel Olúwàfẹ̀yìrọ́pò, pẹ̀lú onídùúró tó tó ₦20 million. Kí ló ṣe? Wọ́n ló ṣe yùnkẹ́yùnkẹ́ ọ̀ranyàn tìpátìkúùkù dandan, òun náà ló fi jálẹ̀kù àwọn ọmọ ìjọ rẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ níbi ó ti lọ tì wọ́n mọ́nú ilé kan. Gẹ́gẹ́ bá a ti gbọ́, adájọ́ eléyìí Ramon Oṣòdì, òun náà ló pàṣẹ bẹ́ẹ̀. Ó ní wàkiwà pátágbà á ti wá mọ́ lajúlẹ̀ ká tún sọ wípé ọ̀dọ̀ yìí la fẹ́ wá láti gbàdúrà fún wa. Ẹ̀nà àní kò fẹ́ ní lójú àta ló fi sẹ́nu, ẹ̀nà àní kò kírin ẹni lẹ́yìn ó dàpẹ́ ní pẹ̀gùn òun nírú rẹ̀, òun náà ló kù fi sọ́wọ́. Pásítọ̀ ẹ̀sìn wá ṣerú eléyìí, ó mọ̀ burú púpọ̀ púpọ̀. Lójú òpó òròyìn Platform Times, òun náà ló ti jáde bẹ́ẹ̀.
Ó ṣe ní ní ìpínlẹ̀ Katsina, torí pé kan rèé, Abubakar Abdulaziz lórúkọ rẹ̀, ẹni 30 ọdún ni. Ẹni ó ti ń bẹ ní àkàtà ìjọba báyìí ní ọgbà iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Katsina. Kí ni tó ṣe o? Wọ́n ní ọwọ́ ṣìkún òfin ti bá a nígbà tí ó jí ọmọ ọdún 3 kan gbé. Ọmọ ọdún 3 ń ló jí gbé ní ìpínlẹ̀ Katsina. Ó wá ń bá àwọn òbí ọmọ yìí sọ̀rọ̀ pé ẹ mú iye báyìí wá, ẹ mú iye báyìí wá, 800,000 ní kẹ́ ẹ mú wá. Àwọn yẹn ní à ní 800,000. Ó dáná, èèlò lẹ́ní? Wọ́n ní 150,000 la ní. Ó dẹ̀ náà ẹ kó wá. Ó gbowó yẹn tán, ó wá rò títí tí pé kí ni mo lè ṣe o tó lè dùn wọ́n o. Ó bá yan ọmọ òun láàyè, ààyè ló da yẹ̀pẹ̀ bò débi pé kinní ọ̀hún ó bomi tútù síyàn lọ́kàn púpọ̀ púpọ̀. Gbogbo abiyamọ ayé, ẹ̀ ní fojú sunkún ọmọ yín o. Kódà àwọn òbí ọmọ náà àti gbogbo àwọn ará àdúgbò, wọ́n bẹ̀rẹ̀ sí ní bomi lójú pòròpòrò ní ọmọdékùnrin ọmọ ọdún 3 ẹni arákùnrin àfojú kóíkóí ẹni ó sì lóòyè lẹ́yìn tó ti gba owó díẹ̀ nínú owó tó ń béèrè lẹ́yìn tó jí ọmọ náà gbé. Àmọ́ ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ṣe dàbí ẹni pé wọ́n dájú báyìí, kí ló dé, kí ló ṣẹlẹ̀ gan-an? Ó ti ń wò páíkó ní ọgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ Katsina. Wọ́n ní wọ́n máa gbé lọ ilé ẹjọ́ láìpẹ́. Ẹ gbọ́, kí ni tọrọ rẹ̀ máa padà wá já sí? Èmi ò mọ̀, èmi ò lè sọ o. Ó ń bẹ nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ òní.
Ẹ wò pẹ́ńpùsì, mo ta ọmọ mi kì í ṣe mi. Arábìnrin kan ló sọ bẹ́ẹ̀ o. Ó lóun ta ọmọ òun láti fi rí pé òun yanjú gbèsè tí ń bẹ lọ́rùn òun ńgbà tí iléeṣẹ́ ọlọ́pàá ńgbà wọn rọwọ́ tó lójú òpó ìròyìn pen pushing. Ṣé ayé ló ṣe láni láfikó, ayé ló ṣe kàn tó wẹ̀wẹ̀ gẹ̀, ayé ló ṣe ògúnfe tí wọ́n mú délé ẹlẹ́bà tó ní kálukú wa náwó sí ẹ̀bá múrádàbà, ẹ̀bá múṣàkì, ẹ̀bá mẹ́dọ̀ kélédùà má jẹ́ kí ṣìbáláṣìbọ̀ ayé kó má mímì àti ìnìwọ̀n. Arábìnrin kan, ọmọ ọdún 33, tí wọ́n pòókọ rẹ̀ ní Ọláìdé Adékúnlé, òun lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, òun lọ́wọ́ wọn ti tẹ̀ látàrí pé ó ta ọmọ rẹ̀ ọmọ oṣù 18 tó jẹ́ ọmọ ọdún 1.5, ìyẹn tí wọ́n pòókọ rẹ̀ ní Mọ́rídìí Razak, eléyìí tó ta ọmọ náà lówó tó tó ẹgbẹ̀rún lọ́nà 600 náírà, ₦600,000, níbi tó ti jẹ́wọ́ wípé òun fi owó òun, òun ta ọmọ òun láti gba owó náà láti fi san gbèsè eléyìí tóun yá lọ́wọ́ ilé ìfowópamọ́ kan ni o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ nínú ojú òpó ìròyìn pen pushing, ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, òun náà ló sọ ọ̀rọ̀ òun jáde lánàá lánàá tó jọjọ́ ajé, níbi tó ti sọ yìí pé ẹni tó jẹ́ ọkọ arábìnrin náà eléyìí tí wọ́n kó ọkọ rẹ̀ Nureni Rasaq, òun náà ló lọ fẹjọ́ sùn ní àgọ́ ọlọ́pàá eléyìí tó wà ní ìlú Sango. Gẹ́gẹ́ bá a ti gbọ́, wọn lárákùnrin ọ̀hún ló lọ fẹjọ́ sùn yìí pé ìyàwó òun àtọmọ ló mọ̀ jáde ńlẹ̀ tóun ò rí àwọn méjèèjì, àmọ́ ńgbà tóun máa kẹ́fì ìyàwó òun lòun rí ìyàwó tóun ò rọ́mọ òun. Òun wá ń béèrè pé my daughter da, my daughter da, Mọ́rídìí Rasaq da, ńbò ló gbé sí? Oníyàwó òun ò tètè fẹ́ sọ̀rọ̀, ó ló sọ pé òun fi tiẹ̀ nìkan ni. Onígbà tóun wá sọ yìí pé kóun mọ́ fojú rí ọmọ òun látànà eléyìí tí ẹ ti jáde, ló wá ní pàmílé mọ́ pàmíta ni o, ọmọ tó ń wì í òun ti lọ tà fẹ́ nìkan. Ó ta ọmọ, ọmọ lòun mọ̀ ń béèrè, àbí kí ló ló ta? Ó ta ọmọ àbí kí ni? Ó sọ pé òun ti tà. Gẹ́gẹ́ bí Abímbọ́lá Oyèyẹmí ṣe sọ, wọ́n ní ọkọ arábìnrin náà òun ló bá mú ìyàwó rẹ̀, ló bá lọ fi ọlọ́pàá mú. Làwọn ọlọ́pàá bá kì mọ́lẹ̀. Ẹni tó jẹ́ ọlọ́pàá tó jẹ́ ọ̀gá ọlọ́pàá tó wà ní àgọ́ ọlọ́pàá tó wà ní Ṣàngó náà, Dairu Salẹ̀, ló bá ṣàkíyèsí pé madam, ń bo lẹ ta ọmọ yín sí? Kí ló sì fà á tó jẹ́ ọmọ bíbí inú ilẹ̀ wáríta ó lẹ̀ ṣe ó lọ́rọ̀ kò pọ̀ ó, nítorí pé ẹni tó gbẹ́ kòtò kò.
Gbẹ́jìn ẹni tó kó sí i, ó ní òkan lápá. Ó ní lóòótọ́ àti lódodo ni mo jẹ gbèsè tí mo lọ yáwó lọ́dọ̀ àwọn tí wọ́n ń yá wa lówó, mi ò wá rówó ọ̀hún san, wọ́n ti tì mí mọ́nú ilé, kò sí ohun tí wọ́n ò ṣe fún mi tán. Mo sì rí i pé wọ́n ń dúnkokò mẹ́mí mi, ohun tí mo ní òun náà ni mo gbọ́dọ̀ lò. Bẹ́ẹ̀ ni mo ṣe gbé ọmọ mi kí n tó gbé lọ fún ẹnìkan tó sì sọ pé òun ó rà á. Kódà owó tó lòun fẹ́ rà tẹ́lẹ̀tẹ́lẹ̀, owó ọ̀hún kéré, mo ní kó bá ń gbọ́nwọ́ sí ni o. Ibo lẹ́ta ọmọ sí? Ó lágbègbè kan nípínlẹ̀ Èkó. Èló lẹ́ta? ₦600,000 lòun ta ọmọdébìnrin ọ̀hún. Kọ́lọ́hún kó sọ wa ni o, kó má jẹ́ kó wa ayé tó wa lójú òpó òròyìn pen pushing. Òun nìyá Mọ́rídìyàt ló ti fẹjú lẹ̀ kọ̀ọ̀kan báyìí kó tó di wípé ọwọ́ tó níléeṣẹ́ ọlọ́pàá.
Kọ́lọ́run bá mi òkè kó ṣàánú wa. Ẹ ti rí i pé mẹ́wàá ń ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀ káàkiri o.
Ẹni wá ò tí ì rí.
Láburú ò ní ṣẹlẹ̀ sí wa.
Ẹni wá ò tí ì rí, ẹni tó rí wá lọ ń tà.
Ó ń tà.
Ọlọ́wọ́n bá ó mọ̀ sí o, ó mọ̀ sí o.
Ẹ wo.
Táwọn wá lójú méjèèjì.
Ẹ já máa.